7 FM Ilorin, shining supreme.
Yeah, man.
Going full throttle with non-stop hits.
88.7 FM.
This is our promise. We made up our minds to do something new, something different, do more, do the impossible, do better, do big, do good, do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme.
Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station.
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour.
In the headlines for today, end of tenure, Buhari Osinbajo, 28 governors, ministers to begin asset declaration. Cambridge Press rejoices with Kwara on electoral victory. On the foreign scene, Putin creates fund for soldiers fighting in Ukraine. In entertainment, Kosi wins Britain's, walks away with $100,000. And in the world of sports, on AFCON 2025 bid, CAF team inspects Niger's stadia facilities. A very beautiful afternoon to you, and thank you for joining us on the news on the hour on Diamond 88.7 FM, Ilorin. I am Babafemi Adesoye. Yes, you can get to listen to us via our website, that is www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 887 FM and on YouTube, Diamond FM Ilorin. We'll bring you the details of the news right after this break.
We often think that mental health breakdowns sound like this.
I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life.
But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else.
This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin.
You're welcome back, and now the news in detail. President Muhammadu Buhari, Vice President Yemi Osinbajo, and the 44 ministers in the Federal Executive Council will soon start declaring their assets ahead of May 29, when their tenure will end. The special advisor to the Code of Conduct Bureau, CCB Chairman on General Duties, Dr. Mustafa Musa, confirmed to newsmen That the necessary arrangements had been made for the issuance of the assets forms to the outgoing officials and their successors. Also, the outgoing presidential aides, 28 state governors and their cabinet members, National Assembly and State Assembly members, and local government chairmen will equally obtain the assets declaration form from the Code of Conduct Bureau and submit the same to the CCB in line with the 1999 Constitution. However, the President-elect Bola Ahmed Tinubu, the Vice President-elect Kashim Shettima, and 28 incoming governors and their cabinet members, as well as the state assembly members, have 3 months to submit their asset forms to the CCB. The amalgamation of the All Progressives Congress, Northern Forums and Niger has urged the National Working Committee NWC of the party to consider the North Central geopolitical zone for the position of the Deputy President of the 10th National Assembly. The group said since the Senate and Deputy Senate President seats must be shared between the North and the South, the North Central stood a better chance to produce a presiding officer of the Red Chamber. The coordinator of the coalition, Habibu Salau, who made the appeal in a statement made available to journalists in Abuja today, added that Senator Sani Musa, who is a ranking senator from the North Central geopolitical zone, is eminently qualified to be elected either as the Senate president or deputy. The Cambridge University Press Nigeria Limited has congratulated the Kwara State Governor, His Excellency Abdul Rahman Abdul Razak, on his electoral success, saying the outcome attests to his track record of achievements in the current tenure of office. The Kwara State Minister, the Kwara State Manager, beg your pardon, for the Cambridge, Francis Umaib, in a press statement, noted that the administration's scorecards in many key sectors are visible to all eyes, thereby informing the general acceptance of Kwarans at the polls. The statement specifically acknowledged the huge investments of the administration in rebranding public basic schools through seamless educational reforms, saying such has significantly restored confidence and increased the school patronage. Francis Umaib, who commended the governor, Abdul Rahman Abdul Razak, for licensing Cambridge University Press as supplier of textbooks for the use of school pupils over the years, pledged that the company will not cease to support the government, particularly on its educational policies, to succeed. Kano State Government has appointed Oba Senator Moshood Olalekan Ishola Balogun Aliwu and Professor Atahiru Jega as Chancellor and Pro-Chancellor Chairman of the Governing Council of the state-owned Saadatu Rimi University of Education, Kumbotso, respectively. The announcement was made by the Commissioner for Information and Internal Affairs, Kano State, Malam Muhammad Garba, after the State Executive Council meeting. The approval was given after the National Universities Commission, NUC, recognized the institution as the 61st State University and the 222nd University in the Nigerian university system. The Ogun State Police Command has arraigned singer Habib Okikiola, also known as Portable, on 6 counts bordering on assault. The Zazu crooner was arraigned at the Ifo High Court in Ogun State this morning. Policemen had on Thursday stormed Portable's office and the singer had resisted arrest. He was subsequently taken into custody on Friday. Also on Saturday, the police force public relations officer Muiwa Adejobi and Portable has more than six said Portable had more than six charges to attend to apart from resisting arrest and injuring a policeman. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. Lauren, we'll go on a break now, and after then, we bring you foreign stories, entertainment news, and sport news. Please do stay with us.
Us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
You're welcome back from the break. You're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we move on with the rest of the stories. Taking a look at happenings on the foreign scene, Russian President Vladimir Putin today signed a decree creating a special fund to support soldiers fighting in Ukraine and their families. The decree in support of the defenders of the fatherland was published on the official government website. According to the decree, the measures were aimed at ensuring a decent life for soldiers involved in the Ukraine offensive and for their partners and children. In the entertainment world, South Africa's Khosi has won the maiden edition of the Big Brother Titans BB Titans reality TV show, claiming the grand prize of $100,000. Khosi last night defeated five other competitors in the final of the show themed Zikhala Wahala. The five finalists are Tachi, Ipeleng, Ebubu, Yvonne, and Kanaga Jr. The first to be evicted was Ipeleng, followed by Ebubu and Yvonne, while Tachi and Kananga Jr. became third and second respectively in the first Big Brother reality TV show to house participants from only South Africa and Nigeria. Khosi, who is a journalist is originally from KwaZulu-Natal and lives in Johannesburg in South Africa. In the exciting world of sport, inspectors appointed by Confederation of African Football, CAF, were in Nigeria at the weekend to inspect stadiums and related facilities the country has put forward in a joint bid with Benin Republic to host the 35th AFCON in 2025. As disclosed on the Niger Football Federation, NFF, verified Twitter handle, stadia that were evaluated by the CAF team are the Moshood Abiola National Stadium, Abuja, Godswill Akpabio Stadium, Uyo, Stephen Keshi Stadium, Asaba, Teslim Balogun Stadium, Lagos, Samuel Ogbemudia Stadium, Benin City, and Ahmadu Bello Stadium, Kaduna. The inspectors will also check out the Stade Charles de Gaulle, Port Novo in Benin Republic as part of the rounds for the joint bid between Nigeria and Benin Republic. And with that, we have come to the end of the news on the hour. But before we go, here again are the major highlights. On end of tenure, Buhari Osinbajo, 28 governors, ministers to begin assets declaration. Cambridge Press rejoices with Kwara governor on electoral victory. On the foreign scene, it was brought to you that Putin creates fund for soldiers fighting in Ukraine. In the world of entertainment, we told you that Khosi wins BB Titans, walks away with $100,000. And in the world of sports, we also told you that on AFCON 2025 bid, CAF team inspects Nigeria's stadium facilities. Did you know? On this day in 1968, American civil rights activist Martin Luther King Jr. delivered his famous mountaintop speech before he was assassinated the next day. Now you know. Diamond FM says, be a good person, but don't waste time proving to everyone. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 0916 062 7526. Once again, the number is 0916 062 7526. The news on the hour was edited by Abdul Hafiz Oyewole. I am Babafemi Adesoye. Thank you for listening to your Shining Supreme station. Enjoy the rest of your day.
For up to date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station.
From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs. We got you all covered at Diamond 88.7 FM.
Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn, àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
Nínú àkójọpọ̀ ìròyìn wa tọ̀sán òní, bí sáà ṣe ń lọ sópin, ààrẹ Buhari, Ọ̀sìnbàjò àtàwọn gómìnà 28 yóò bẹ̀rẹ̀ sí kéde dúkìá kó wa wọn. Iléeṣẹ́ ìtẹ̀wé Cambridge Press dáwọ́ oríire pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kwara lórí ìjáwé olúborí ìbò. Nílẹ̀ òkèrè, ààrẹ Putin pèsè owó ìrànwọ́ fáwọn ológun tó ń jà ní ilẹ̀ Ukraine. Lábala ìròyìn amúlùdùn, ó sì gba àmì ẹ̀yẹ BB Titans tó sì mú $100,000 relé. Lábala eré ìdárayá, lórí ìpalẹ̀mọ́ fún ìdíje AFCON 2025, ikọ̀ látinú àjọ CAF ṣàbẹ̀wò sáwọn pápá ìṣeré ilẹ̀ Nàìjíríà. A kí yín pé ẹ̀ka sàn ẹ̀sìn bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tọ̀sán òní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. Ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @diamond887fm. Ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké.
Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ̀ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ, sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn.
Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Tajudeen Akọ́láwọlé Ìṣọ̀lá ní oníròyìn yín. Ààrẹ Muhammadu Buhari, igbákejì ààrẹ Yẹmi Ọ̀sínbàjò àti mínísítà 44 nínú ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ilẹ̀ yìí yóò bẹ̀rẹ̀ sí kéde dúkìá wọn ṣáájú ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí tí sáà wọn yóò tẹnubodò. Olùdámọ̀ràn pàtàkì sí alága ìgbìmọ̀ tó ń rí sí ìkéde ohun ìní ẹni, Dókítà Mustapha Musa, ló fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn pé àwọn àtò tó ṣe kókó ti ń wáyé fún àgbéjáde àwọn fọ́ọ̀mù nípa kíkéde dúkìá fáwọn òṣìṣẹ́ ọba tó ń lọ náà àtàwọn tí ó gba ipò wọn padà. Bákan náà, àwọn báńgbọ́lá ààrẹ, àwọn gómìnà 28 àti àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ wọn, àwọn ọmọ ìgbìmọ̀ asòfin àpapọ̀ àti ti ìpínlẹ̀ àtàwọn alága ìjọba ìbílẹ̀ náà yóò gba fọ́ọ̀mù yìí látọ̀dọ̀ àjọ CBB, tí wọn yóò sì tún dá padà fún àjọ ọ̀hún kan náà níbàámu pẹ̀lú ìlànà òfin ilẹ̀ wa tọdún 1999. Ẹ̀wẹ̀, ààrẹ tìlú dìbò yàn Bọ́lá Tinubu, igbákejì rẹ̀ Kashim Shettima àtàwọn gómìnà 28 tó ń wọlé bọ̀ wá àtàwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ wọn tó fi mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ní oṣù 3 láti fi dá fọ́ọ̀mù ìkéde dúkìá wọn padà fún àjọ CCB. Àpapọ̀ ẹgbẹ́ àwọn èèyàn apá àríwá lẹ́gbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà ti ké sí ìgbìmọ̀ àmúṣẹ́yà àpapọ̀ lẹ́gbẹ́ òṣèlú náà o láti wòye apá àárín gbùngbùn àríwá fún ipò igbákejì ààrẹ ilé asòfin àpapọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá rú ẹ̀. Àpapọ̀ ẹgbẹ́ náà sọ pé níwọ̀n gbà tí ìjókòó ààrẹ Ilé asòfin àgbà àti igbákejì rẹ̀ gbọ́dọ̀ jẹ́ pínpín láàrin apá àríwá àti gúúsù ilẹ̀ yìí. Apá àárín gbùngbùn àríwá ló yẹ kó pèsè òṣìṣẹ́ adarí nílé asòfin àgbà. Alákòóso àjọ náà, Habibu Salawu, tó pe ìpè náà nínú àtẹ̀jáde kan tó ti àwọn oníròyìn lọ́wọ́ nílùú Àbújá lónìí, ṣe àfikún rẹ̀ pé Sẹ́nitọ̀ Sani Musa tó wá láti apá àárín gbùngbùn àríwá ilẹ̀ yìí kúnjú òṣùwọ̀n tààràtà láti jẹ́ yíyàn sípò ààrẹ àbí igbákejì ààrẹ ilé asòfin àgbà ilẹ̀ yìí. Iléeṣẹ́ ìtẹ̀wé ti Cambridge University Press Nigeria Limited ti kí gómìnà ìpínlẹ̀ Kwara, Malam Abdulrahman Abdulrazaq, kú oríire lórí àṣeyọrí rẹ̀ nídìí ètò ìdìbò, tó sì sọ pé àbájáde èsì ìbò náà ṣe àfihàn ipa àkọọ́lẹ̀ àṣeyọrí tí ó ti ní ní sáà tó ń ṣe lọ́wọ́ yìí. Gíwá níléeṣẹ́ ìtẹ̀wé ọ̀hún nípínlẹ̀ Kwara, Francis Umeib, nínú àtẹ̀jáde kan tọ́ka sí wípé àwọn ipa iṣẹ́ tí ṣàkóso yìí ti ṣe lọ́pọ̀ àwọn ẹ̀ka tó ṣe kókó ṣe fojúrí léyìí tó mú ìtẹ́wọ́gbà àwọn èèyàn ìpínlẹ̀ Kwara wá nínú ètò ìdìbò náà. Àtẹ̀jáde ọ̀hún tọ́ka sí àwọn ìdókòwò gbòógì tí ṣàkóso yìí ti ṣe nídìí àtúnṣe àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ tìjọba látara àtótó tààràtà sí ẹ̀ka ètò ẹ̀kọ́, tó sì sọ pé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ti ń la ipa tó jọjú tó sì ti mú àlékún bá lílọ sáwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba náà. Francis Umaib, ẹni tó gbóríyìn fún gómìnà Abdulrasaq fún fífún iléeṣẹ́ ìtẹ̀wé Cambridge University Press níwèé àṣẹ ìṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùtàwé fún lílò láwọn ilé ẹ̀kọ́ tìjọba látọdún díẹ̀ sẹ́yìn, wá ṣèlérí pé iléeṣẹ́ náà kò ní pẹ́wọ́ ìgbárùkù ti ìjọba, pàápàá jùlọ lórí àwọn ìlànà òfin ètò ẹ̀kọ́ kó lè ṣe àṣeyẹ tálákànṣepọ̀. Ìjọba ìpínlẹ̀ Kano ti yan ọba Sẹ́nitọ̀ Moshood Ọlálékan Ìṣọ̀lá Balógun Aliu àti ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá gẹ́gẹ́ bí gíwá àgbà àti alága ìgbìmọ̀ alákòóso ilé ẹ̀kọ́ gíwá fásitì olùkọ́ni àgbà ti Sàádàtù Rimi University of Education tó wà nílùú Kumbotso. Kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn àtọ̀rọ̀ abẹ́lé, Malam Muhammad Garba, ló kéde yìí lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ náà. Àfọwọ́sí ọ̀hún ló wáyé lẹ́yìn tí àjọ tó ń rí sí àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì nílẹ̀ wa, NUC, ti gba ilé ẹ̀kọ́ gíga náà wọlé gẹ́gẹ́ bí fásitì ìjọba ìpínlẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlélọ́gọ́ta irú rẹ̀ àti 222 irú ẹ̀ nínú ìlànà ilé ẹ̀kọ́ gíga fásitì àpapọ̀ nílẹ̀ Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ti wọ́ Habib Òkìkíọlá táwọn èèyàn mọ̀ sí Portable relé ẹjọ́ o lórí ẹ̀sùn oníga mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ṣíṣe ìkọlù síni. Akọrin Zazu náà ni wọ́n wọ́ relé ẹjọ́ gíga tó wà nílùú Ifọ̀ nípínlẹ̀ Ògùn láàárọ̀ òní. Àwọn ọlọ́pàá ni wọ́n ti yàbò ọ́fíìsì Portable lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ àti pé akọrin ọ̀hún kọ̀ jálẹ̀ láti fira rẹ̀ sílẹ̀ fún wọn. Ọjọ́ Jímọ̀ ni wọ́n pàpà wá gbé lọ sí àkóló wọn. Bákan náà, lọ́jọ́ Sátidé ni òṣìṣẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Múyìwá Adéjọbí, ti ní Portable ní ẹ̀sùn mẹ́fà láti jẹ́jọ́ lé lórí, yàtọ̀ fún dídènà ànáwọ́gán rẹ̀ àti ṣíṣe òṣìṣẹ́ ọlọ́pàá kan léṣe. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní ló ń dé sẹ́tìgbọ̀n yín láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. À ń lọ sẹ́nu ìdánudúró ráńpẹ́ báyìí. Tá a bá padà dé, ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè lábala amúlùdùn àti tèrè ìdárayá. Ẹ má gbé kúò níkànnì Diamond 88.7 FM.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM, Diamond FM, shining supreme.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tọ̀sán òní ló ń dẹ́sẹ̀ tí gbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn ń tẹ̀síwájú nílẹ̀ òkèrè. Ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ti fọwọ́ sí òfin kan lónìí ò tó ń ṣe àgbékalẹ̀ ìnáwó pàtàkì kan Láti gbárùkù ti àwọn ológun tó ń jà nílẹ̀ Ukraine àtàwọn ẹbí wọn. Òfin ọ̀hún tó ń gbárùkù ti àwọn olùdáàbòbò ilẹ̀ bàbá wọn ọ̀hún ni wọ́n ti gbé jáde lórí àtẹ ayélujára ìjọba ilẹ̀ náà. Gẹ́gẹ́ bí òfin ọ̀hún ṣe wí, ìgbésẹ̀ ọ̀hún ló ní àfojúsùn sí rírí dájú pé ìgbé ayé rọrùn dé bá àwọn ológun tí wọ́n lọ́wọ́ nínú ìkọlù sílẹ̀ Ukraine àtàwọn ìyàwó àti ọmọ wọn. Lábala ìròyìn amúlùúdùn, Kòsì ọmọ South Africa ti gba àmì ẹ̀yẹ BB Titans àkọ́kọ́ rú ẹ̀ tí ó ti gba owó tó tó $100,000 rílé. Kòsì ló ta àwọn márùn-ún yòókù yọ tí wọ́n jọ ń figagbága lálẹ́ àná níbi àṣekágbá ìdíje náà tí wọ́n pe àkórí rẹ̀ ní Siyakhala Wàhálà. Àwọn márùn-ún tí wọ́n dé ìpele àṣekágbá náà ní Sasi, Ipeleng, Ebubo, Uvon àti Kanaga Junior. Ipeleng ni wọ́n kọ́kọ́ lé jáde, lẹ́yìn náà Ebubo àti Uvon, nígbà tí Sasi àti Kanaga Junior ṣe ipò kejì kẹta níbi àkọ́kọ́ ìdíje orí tẹlifíṣàn náà táwọn ọmọ South Africa àti Nàìjíríà nìkan ti kópa. Kòsì tó jẹ́ akọ̀ròyìn ló wá láti KwaZulu Natal tó sì ń gbé nílùú Johannesburg lórílẹ̀‐èdè South Africa. Lábala eré ìdárayá, àwọn olùbẹ̀wò tí àjọ CAF rán jáde ti dé sílẹ̀ Nàìjíríà ní òpin ọ̀sẹ̀ láti ṣe àbẹ̀wò àwọn pápá ìṣeré lórílẹ̀‐èdè yìí tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú ilẹ̀ olómìnira Benin láti dìjọ gbàlejò ìdíje AFCON 2025 ẹlẹ́ẹ̀karùndínlógójì irú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lórí àtẹ abẹ́yẹfò Twitter àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ wa Nàìjíríà tá mọ̀ sí NFF, àwọn pápá ìṣeré náà tí ikọ̀ látinú àjọ CAF ṣe àbẹ̀wò sí ní pápá ìṣeré ńlá Moshood Abiola ti mẹ́ nílùú Àbújá, Godswill Akpabio tìlú Uyo, Stephen Keshi tó wà nílùú Àsàbà, Teslim Balogun nílùú Èkó, Samuel Ogbemudia nílùú Benin City àti Ahmadu Bello Stadium tí ń bẹ nílùú Kaduna. Àwọn olùbẹ̀wò ọ̀hún yóò tún ṣe àbẹ̀wò sí pápá ìṣeré Charles de Gaulle tí ń bẹ nílùú Porto-Novo nílẹ̀ olómìnira Benin. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní, kókó tó wà nínú rẹ̀ rèé lẹ́ẹ̀kan sí i. Bí sáà ìṣèjọba tó wà lóde yìí ṣe ń lọ sópin, ààrẹ Muhammadu Buhari, igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò àtàwọn gómìnà yóò bẹ̀rẹ̀ sí kéde dúkìá wọn. Iléeṣẹ́ ìtẹ̀wé Cambridge Press Nigeria Limited ti dáwọ́ oríire pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kwara Malam Abdulrahman Abdulrasaq lórí ìjáwé olúborí ìbò. Nílẹ̀ òkèrè láti mú àfihàn pé ààrẹ Vladimir Putin ti pèsè owó ìrànwọ́ fáwọn ológun tó ń jà lójú ìjà nílẹ̀ Ukraine. Ìròyìn amúlùdùn láti mú àfihàn pé ó sì gba àmì ẹ̀yẹ BB Titans tó sì mú $100,000 rílé. Lábala eré ìdárayá, lórí ìpalẹ̀mọ́ fún ìdíje AFCON 2025, ikọ̀ látinú àjọ CAF ti ṣe àbẹ̀wò sáwọn pápá ìṣeré nílẹ̀ Nàìjíríà. Kí n tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé láyàjọ́ òní lọ́dún 1968 ni ajàfẹ́tọ̀ọ́mọnìyàn nílẹ̀ Amẹ́ríkà ní Martin Luther King Jr. ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ tó gbajúgbajà ṣáájú kí wọ́n tó dá ẹ̀mí rẹ̀ légbodò lọ́jọ́ kejì. Diamond FM sọ lónìí pé jẹ́ ẹni rere, ṣùgbọ́n má ṣe fi àkókò rẹ̀ ṣòfò láti jẹ́ kí gbogbo ayé mọ̀. Fún ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ ẹ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí, ẹ̀ka sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09160627526. Abdulhafiz Oyewọlé lólóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní. Tajudeen Akọ́láwọlé Ìṣọ̀lá ló tún sédè àbínibí tó mú wá sí etí gbọ̀nyín. Ẹ ṣeun púpọ̀ bẹ̀sẹ̀ ń tátí sí ìkànnì yín tó ta wọ́n yọ.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Fún ọ̀kan òjọ̀kan ètò tó gbámúṣé, ìròyìn tí.